Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله
Ń pè àwọn èèyàn papọ̀ pé inna khalaqnakum min zakarin wa untha, adáyín látara kọ̀ọ̀kan àtàbò kan, wa ja'alnakum,
أنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
látara àwọn méjèèjì yìí láti wá dá àti wá ṣe látara wọn, ayọjáde látara wọn àwọn ìdílé ìdílé, ìran ìran, lẹ́tà àrọ̀ fún kẹlẹ̀dọ́bà dára yín mọ̀.
إن أكرمكم عند الله أتقاكم.
Inna akramakum indallahi atqa. Ẹni tó alápọ̀nlé jù nínú ìran èèyàn, ìdílé yòówù tó bá ti wá, ìran yòówù tó lè jẹ́, ẹni tó lápọ̀nlé jù náà lẹni tó bẹ̀rù Ọlọ́run.
إن الله عليم خبير.
Inna Allaha alimun khabir, ọba tẹ́rí ẹ alimun ọba onímọ̀ ní khabirun tí ó fún kálukú nírò iṣẹ́ tó bá ṣe. Mi ò ní fẹ́ káwọn èèyàn misuse opportunity tí ń bá fún wọn, tí wọ́n bá ní, tí wọ́n bá close mọ́ mi. Ààyè yìí, ààyè mímọ̀ ni. Tẹ̀fsíìrì yìí iṣẹ́ mímọ̀ ló fẹ́ ṣe. So tẹ̀fsíìrì ni fọ́mọ kéwú, but ó ti kúrò lọ́mọ kéwú nìkan nísìn, ó ti di gbogbogbò. So tẹ̀fsíìrì tó wá ń dàgbà nínú ààwẹ̀ báyìí, ó ti kúrò bẹ́ẹ̀ látojú ayé Sheikh Adam, ó ti di dùrúsù Ramadaniya. Tó yá sí pé current affairs ni ó kù tó ń jáde tí ó ń ṣe, òun náà ni wọ́n wá ń rìkọ́dù, òun ló ṣẹ́kù títí di ìsìn ní ìwé wá sí bàbá tí wọ́n bá gbé sí discipline tí ó dàbí ẹni pé àná ni wọ́n tún ṣe. So ṣe tẹ̀fsíìrì irú èyí tí wọ́n ń ṣe ní ọjà, irú èyí tí kálukú ń gbà tẹ ẹrú ẹ̀, ṣé irú ẹ̀ láyé yìí ni? Irú ẹ̀kọ́ láyé yìí. Èyí tá ń ṣe yìí náà tẹ̀fsíìrì ni dùrúsù Ramadaniya ni, tọ́lá Al-Qur'an la fẹ́ kí la fẹ́ fi so mọ́ ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Wal-Qur'anu nazala munajjaman aqbal ahdas wal-waqa'i. Gbogbo àyà kọ̀ọ̀kan ni wọ́n fún ní sábàbù nùzúlì pé ìṣẹ̀lẹ̀ báyìí ni ó ṣẹlẹ̀ kọ́lọ́n tó wá sọ ni ó fi yé. Sọ́njọ́lá tí ń ṣe tẹ̀fsíìrì ọ̀hún kí ló lápa lára àjọ yìí lára wa mùsùlùmí? Tẹ́yà pé ìtàn Ànábì Musa, wọ́n bí ọmọ 70,000 lọ́jọ́ kan, òǹkankan, ṣérú ẹ̀ ni a máa wá pa? So ààyè yìí ààyè mímọ̀ ni. Èyí tí ẹnìkan ò dẹ̀ lè darí mi, Ọlọ́run ló ń darí mi. So kẹ́nìkan wá lo opportunity pé bóyá òun súnmọ́ mi àbí bákan kó wá máa wá sọ wípé ẹ̀ẹ́dẹ̀ẹ́dà ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ pàtì, ẹ máa ṣe tẹ̀fsíìrì. Kí là ń ṣe yìí? Kí ni nǹkan tá ń ṣe yìí? Ṣé mo wà nú ẹni tí màá máa darí ni pé kíní? No, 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 no. Tẹ́lómi bá sọ pé mo lágídí, mi ò gbàmọ̀ràn, mi ò lè gbàmọ̀ràn rẹ torí mo mọ ibi tí mo ń lọ. Mo dẹ̀ mọ ààyè yìí, ò lè mọ́ tó mi. So mọ́ wà nú tọ́dúlà ni pé má sọ eléyìí o, eléyìí ni ó máa sọ o. Àà, rárá, kò rí bẹ́ẹ̀, kò sì lè rí bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà àti tó ti ṣẹlẹ̀ kọjá tá tún rìpíìtì ara wa pẹ̀lú àwọn kìíní òun ni then àwọn nǹkan tó rọ̀ mọ́ téèyàn ò bá mọ̀ mí tí ó dẹ̀ mọ̀ àyè yìí, so kó má dabble into what he doesn't know. So àwọn ẹlẹ́kọ̀ọ́ là ń bá sọ̀rọ̀. Now ọ̀rọ̀ Yorùbá kò ṣe Yorùbá kò ṣe gbá kò ṣàwó, má dá sí kíni àwọn èèyàn tó ti sọ sí ń kọ́.
Àwọn èèyàn tó ti kọ history yàtọ̀ sí Samuel Johnson. Tá bá bọ́ sọ̀rọ̀ Samuel Johnson nísìn, kálukú náà ló máa rí pé nǹkan ọ̀tọ̀, gbogbo nǹkan tó kọ pátápátá fiction ló pọ̀ jù nú ẹ̀, ló pè nítàn. Àwọn àlọ́, àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀ tí ó bá nǹkan kan lọ nínú sáyẹ́nsì, nínú mímọ̀, nínú nǹkan tó ń ṣẹlẹ̀ láyé. Gbogbo ayé náà ló bẹ̀rẹ̀ ìgbésí ayé pẹ̀lú mythology, myth. Myth yẹn làwọn èèyàn fi dì náà fi ń ṣe kíní. Kálukú ti wá palẹ̀ mọ́, wọ́n ti tún ọ̀pọ̀lọpọ̀ myth tí wọ́n kó jọ, wọ́n ti tún ṣe láyé. Inú àwọn ìlàjú ayé, hadọ́rà tó kọ́kọ́ ṣáájú làwọn hadọ́rà Kuldaniyun, lẹ́yìn yẹn Ashuriyun, lẹ́yìn yẹn Feinakiyun, lẹ́yìn yẹn Misriyun al-Qadima, Misr al-Qadima, ancient Egypt. So wọ́n ní civilization ibi tó ti bẹ̀rẹ̀ ni wọ́n wá ní àwọn myth tí kálukú ń sọ. Kò sẹ́ni tí ó sọ pé ayé bẹ̀rẹ̀ lọ́dọ̀ òun, kò síran tí ó sọ pé ayé bẹ̀rẹ̀ lọ́dọ̀ òun, ọ̀dọ̀ aláyé ti bẹ̀rẹ̀. So kálukú sì gbé oríṣiríṣi, wọ́n sọ àwọn hero wọn, wọ́n sọ di myth. Inú ẹ̀yìn míì wà nú báíbùlù tí báíbùlù náà dárúkọ míì ń bẹ, irú Gilgamesh. Gilgamesh yìí ìkànnù àwọn ọba ní tó lágbára tó ní kíní. So wọ́n wá fún ní àwọn nǹkan tó story oríṣiríṣi tí wọ́n rọ̀ mọ́ tó ju bó ṣe mọ́ lọ, tí wọ́n sọ pé ìdá mẹ́ta rẹ̀, ìdajì nínú ìdá mẹ́ta spirit Ọlọ́run ni, ìdá kan yòókù òun lè yàn. Iraq sí ní Gilgamesh ti lo ìgbésí ayé gẹ́gẹ́ bí ọba. India náà sọ tiẹ̀ tí wọ́n mú lọ́lọ́run tó ń jẹ́ ẹ̀yìn sàlásàtù kìíní ẹ́ tán pé Vishnu, Shiva àti Shiva, Vishnu, Krishna àbí Masari náà ní tiẹ̀ tó náà jẹ́ sàlásà musallasu bí kìíní bẹ́ẹ̀ ni Horus, Isis àbí àti Isis. So àwọn nǹkan wọ̀nyí gbogbo ẹ̀ mythology ni tí Yorùbá náà dá mythology tiẹ̀ náà kalẹ̀ tí wọ́n ń pè l'Odùduwà. Mo ń béèrè pé so bí gbogbo bọ́n ṣe kọ́ kalẹ̀ yẹn, bọ́n ṣe kíní, ṣé ká wà bẹ́ẹ̀ díjọ́ wo tí gbogbo ayé ti tún tiẹ̀ ṣe ní ká máa gbé rọ́kiri tí ó bá nǹkan kan mu nínú sáyẹ́nsì ayé, ibi tí mímọ̀ dé lénìí, kí ló bá mú bẹ̀? Kí la lè fi ìmọ̀ tá bá pera wa níjọ tó ní mímọ̀, alájú akẹ́kọ̀ọ́ aṣọ kí la lè fi ṣe ìsìbáàtù nǹkan yẹn tí mímọ̀ ó sọ bẹ́ẹ̀? Al-Qur'ani dá wa padà. Àwọn oní mímọ̀, àwọn fílọ́sọ́fà, kálukú ló ronú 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 lọ bá Plato ní àbí Aristo, mi rántí tó jẹ́ náà méjì tó kọ́kọ́ sọ̀rọ̀ evolution. Ó sọ̀rọ̀ evolution kí Charles Darwin tó tún gbé tóun tún fẹ́ lójú. Plato ayọ̀ tó gbé tó fẹ́ lójú, tó sọ wípé èèyàn jáde látara chimpanzee àbí orangutan.
Al-Qur'ani àti Báíbùlù àti ẹ̀sìn Yẹ̀húdí, Genesis àbí kíní, ó sọ̀rọ̀ pé àkọ́kọ́ èèyàn Ádámà ni. So a evolve látara ọ̀bọ àbára chimpanzee àbátara gorilla. Jíìnì wa lè súnmọ́ra wa. Jíìnì tó ń control tó wà nú DNA tó ń control nǹkan tó bá papọ̀ mọ́ RNA tí fọ́ọ̀mù àwọn oríṣiríṣi kìíní lára fọ́tò lára. So tí jíìnì wa bá papọ̀, jíìnì tí wá ó ju tí wọ́n lọ nílọ́po míì ló jẹ́ kíka tiwa jẹ́ márùn báyìí kó sì yà lọ́tọ̀ọ̀tọ̀. Jíìnì gòrílà ò rí bẹ́ẹ̀, kò tó tiwa, ó kàn súnmọ́ ni. So inú tàn àbí inú gbogbo àwọn ní anthropology àbí anthropologist tí wọ́n ṣe ṣẹ́bà àwọn Yorùbá náà kà àbí àká ni. Èwo ni Homo sapien, èwo ni Homo sapien sapien, èwo ni Homo erectus?
Allah. Yakala.
So evolve, níbi tí èèyàn ti ń evolve, lóòótọ́ èèyàn ń evolve, ọmọ èèyàn ń evolve, but kìí ṣe bí táwọn science àwọn Darwin lọ. Evolving wa ó wà látara pé àwọn èèyàn àkọ́kọ́ wọn èyí ga, irun sì máa ń pọ̀ lára wọn torí kò tí ì sáṣọ. So nǹkan kan ní ó máa dáàbò, Ọlọ́run ṣe bẹ́ẹ̀, irun yẹn ó wà. So fọ́tò wọn ńgbàtọ̀ Ọlọ́run ní inna khalaqnakum min turabin in kuntum fi raybin minal ba'thi fa inna khalaqnakum min turabin thumma min nutfatin thumma min alaqatin thumma min mudghatin thumma mukhallaqatin wa ghayri mu'allaqatin linubayyina lakum wa nuqirru fil arhami ma nasha'u ila ajalin musamma thumma nukhrijukum tiflan ثم لتبلغوا أشدكم فمنكم من يرد إلى أرذل الأمور توفى ومنكم من يرد إلى أرذل الأمور لكي لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل.
ومنكم من يتوفى.
ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير.
In kuntum fi raibin minal ba'thi, tẹ́ bá ń ṣe èméjì tẹ́ gbà pé accountability wà, wọ́n bí léèrè, á padà gbé yín dìde, ẹ lo ìṣẹ̀mí míì tó yàtọ̀ sí ìtẹ́ tí ń bá bọ̀.
فإنا خلقناكم من تراب
Ṣé bá dá yín látara yẹ̀pẹ̀,
ثم من نطفة
thumma min nutfatin, yẹ̀pẹ̀ ní ló ńgbà tá dá yín bẹ̀ tá fẹ́mi sí yín lára, ẹ evolve sí bá mi. Thumma min nutfatin, àtomi àti pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá fi dá yín ní, àwa ẹ wá ń jẹ látara tílẹ̀ hù, ó wá ń bí àwọn nǹkan cement, ó ń bí sí yín lára. Cement yẹn ló di nútúfà. Nútúfà ní ó padà máa wá di èèyàn. A ní sọ èèyàn kan kalẹ̀ láti sán mọ̀mọ́.
Allahu Akbar.
ثم من علقة
Thumma min alaqatin, omi ni ó evolve, yóò wá dẹ̀jẹ̀ kíkì, yóò tún evolve, yóò di báṣí ẹran, yóò tún evolve stage by stage. Egungun ayọ̀, egungun bẹ̀ ayọ̀ kìíní. Àwọn kan tí ó máa yọ egungun tí ó máa yọ ní làwọn genes, àwọn ginat, giniyat. So èèyàn ni wá. Ẹngbàtà bá wá rí pé mythology pé Odùduwà kan dé, ó sọ̀kalẹ̀ láti sánmọ̀ pẹ̀lú ṣé ní wálẹ̀. Ṣe mọ̀ pé myth ni? Myth yẹn, ìyẹn náà ní ká bẹ̀rẹ̀ sí believe.
Tó wá kọ́kọ́ dé sílé Ifẹ̀ tó sì dé, so oníká dákẹ́ lórí ẹ̀. So títí bí ìbá jẹ́ ààyè mímọ̀ táwọn kan bá ń pariwo Odùduwà àbí kìíní kan, àwọn oníkẹ́nì kankan máa lọ, àmọ́ ẹ má kó mythology dání. Ilẹ̀ máa fẹ̀, ilẹ̀ wa ń fẹ̀, àkùkọ ó bu yẹ̀pẹ̀ dání, ó wá dà sílẹ̀, ó ní ilẹ̀ máa fẹ̀. So Ilé Ifẹ̀ yẹn ni ojúmọ́ ti ń wá, lójúmọ́ ti ń mọ́ láyé, ibẹ̀ láyé ti bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé fíkírà bìdàyíyà náà ni? Fíkírà bìdàyíyà ni. Àwa gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ká wá bíra wa, àti Christian kó bí rẹ̀, àti Mùsùlùmí kó bí rẹ̀, kí ni Báíbùlù ẹ sọ fún, kí ni Alkùránì sọ fáwa? Ta ló kọ́kọ́ pè lákọ́kọ́ èèyàn? Ṣánẹ́bí Ádámà ló dúdú àyẹn ni àbí kí ni? Ìbéèrè ní ká ìjọ bíra wa léèrè. Ṣọ́n lànẹ́bí Ádámà èèyàn àkọ́kọ́? Tó bá rẹ́sì fún rẹ, tẹ́sìn rẹ ò bá rẹ́sì fún ẹ, tí ò bá rí táwọn kan wá ń wí pé Ifá ló ń dìtámínì ilẹ̀ Yorùbá, Ifá ló ń dìtámínì ibo nílẹ̀ Yorùbá, ta ló nílẹ̀? Ifá wo, ta ló nífá? Ṣé fámọ̀ geography ni? So àtẹlẹ́kọ̀ọ́ àti gbogbo ẹlẹ́kọ̀ọ́ tó ga jù àti gbogbo kálukú ká dẹ̀ di irọ́ yẹn mú, kẹ́nìkankan má sọ̀rọ̀ lé lórí, kó wà sacred. Ó dá àwọn tó ti wá sọ̀rọ̀ lé lórí, àwọn tó ti sọ̀rọ̀ lé lórí, Samuel Johnson sọ̀rọ̀, ó kọ̀wé. Ẹnìkan ń dági Abdullahi, ọmọ Nupe ni, òun náà kọ ìtàn wípé Yorùbá, ìran Yorùbá inú Nupe ló ti jáde. Ṣé ẹ̀rí ẹ̀ kà ní? So àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn yẹn ló lè sọ̀rọ̀, ẹni tó bá já àfá ò gbọdọ̀ sọ̀rọ̀. Òun tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó ní no empire in Yoruba land, there was never an empire, Ọ̀yọ́ was never an empire. Pé Ọ̀yọ́ empire. Òun yẹn tó sọ̀rọ̀, àì débẹ̀ o, mo yà lọ bí gbogbo eléyìí ni. So òun yẹn tó sọ̀rọ̀, ta ló fún lésì? Àwọn olódìde tí wọ́n kàn tán sọ wípé no. So version oríṣiríṣi tí ò bá gbé kalẹ̀ nítàn rẹ̀ là ń sọ wípé ẹ lọ jókòó, ẹ rorí. So version ṣe lè lọ lọ́tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ béèrè lọ́dọ̀ wọn níjọ́ tí mo sọ̀rọ̀ Odùduwà wípé kìíní kan, pé Odùduwà ò wá, kò sọ̀kalẹ̀ láti sánmọ̀ kan, ìran kan bẹ ní Sudan tó ń jẹ́ Hadandawa. So àwọn Hadandawa yẹn, àwọn là ń pè ní Odùduwà. So wọ́n ń bọ̀ ni. Mo wá béèrè pé ok, Odùduwà, Odùduwà, kí lórúkọ ẹ̀? Ṣé Odùduwà náà lórúkọ ni? Káwọn àwa Yorùbá tá ń kọ̀tàn tá ń sọ kíní kan wà, kí lórúkọ ẹni yẹn? Because ìran ló ń jẹ́ Hadandawa. Ìran ni, odidi kọ̀bílà ni, ṣáàbù kan ni ní Sudan. So Sudan yẹn wọ́n ń sọ̀kalẹ̀ bọ̀ láti Sudan kọ́ ní èèyàn ti pilẹ̀. Ànábì Ádámà tọ́lọ́run sọ ní ja'ilun fil ardi khalifatan, pé òun fẹ́ ja'ilun fil ardi khalifatan, ilẹ̀ ló lóun fẹ́ dá sí, kò lóun dá sí sánmà. So automatically àlìjánà tó ní kó wà kò ń ṣe sánmà ló wà, ilẹ̀ náà ló wà. Material tí wọ́n fi mú, tí wọ́n fi dá orí ilẹ̀ yìí ni. So Indian claim yí pé ọ̀dọ̀ àwọn ní Ànábì Ádámà ẹ̀ náà ti mú, náà ti múlẹ̀ kíní. So àwọn archaeologist tí wọ́n ń tú ilẹ̀, tí wọ́n máa ń wálẹ̀, tí wọ́n máa ń wá gbogbo kíní, kò síbi orí pa tí wọ́n lè tú, tí wọ́n tú láfíríkà yìí tó ṣó wípé Ilé Ifẹ̀ ni àkọ́kọ́ èèyàn ti ṣẹlẹ̀.
Ok, ìgbà tó Odùduwà dé tó délé Ifẹ̀, ṣé kò bá yẹn? So tó bá bá yẹn, ta ló ní ilẹ̀ ńgbà náà? Ó ṣá bá yẹn, ìbéèrè ni. So báwo la ṣe criticize àwọn nǹkan yẹn pẹ̀lú mímọ̀ tá a ní ká fi ṣe nákìdù ẹ̀? Ibn Khaldun la kọ́kọ́ ẹni tó kọ́kọ́ gbé anákìdù tàríkì lọ́kọ́ gbé kalẹ̀. So nákìdù tàríkì ló máa fi yanjú àwọn èyí tó bá jẹ́ nǹkan tí ó eléyìí ń kò lọ, ò lè gbà wọlé, ò lè gbà lákàyò gbélé wọlé. So àwọn archaeologists nígbà tí wọ́n ń wá tàríkù èèyàn, over 6 million years lèèyàn ti exist lórí ilẹ̀. So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wá, wọ́n wá agbárí àwọn èèyàn, wọ́n rágbárí orí pa wọn, orí pa kíní, wọ́n rí ní India, wọ́n rí ní Saudi, wọ́n rí ní Australia, wọ́n rí láfíríkà ń bì. Áfíríkà tí wọ́n ti rí kìí ṣe Nàìjíríà ni wọ́n ti rí, Tanzania àbí Kenya ni wọ́n ti rí. So a ṣe ká ń lé kéwú Tarikhul Insan Sanarabia wà láti ká, Sanarabia láti ká. So nǹkan tá ká yẹn tí àwọn tí ń bo láti fẹ́ ló ṣe ká máa ká kó má sí ká má lè relate ẹ̀ mọ́ anything. So kíru wa yìí náà ká tún máa gba fiction káwọn student tó ń bọ̀ kí wọ́n kókó kókó sórí tí ó wà defendable anywhere. Èèyàn sì kìí ascend lókè báyìí, wọ́n máa ń descend wá ní, wọ́n migrate látòkè sọ̀kalẹ̀ ni, wọ́n migrate láti ilẹ̀ lókè. So ló fi hàn pé Yorùbá Yámánì ni wọ́n ti wá, but Odùduwà Sudan ló ti wá. Àmọ́ Yorùbá yẹn wọ́n descend ní láti Yámánì sọ̀kalẹ̀. Àwọn tó jáde bẹ́ẹ̀ làwọn Núpé tí wọ́n ń wí pé Yorùbá jáde látara wọn yìí, wọ́n wà ní Sudan, wọ́n sì wà mọ́sárì dọ́là. Àwọn Núbà náà ni wọ́n ń pè wọ́n. Tí wọ́n bá dé ọ̀dọ̀ wọn ní Aswan ní South Egypt, southern part of Egypt, last one, á rí wọn, wọ́n ń kọ́lé bá wọn tápà tí kọ́lé yẹn ni. Wọ́n sì ń lo àwọn àtẹ tí wọ́n fọwọ́ hun táwọn tápà máa ń lò tán máa fi ń dé gbábá yẹn. Iṣẹ́ wọn ò yàtọ̀. Núbà ni wọ́n ń pè wọ́n. Wọ́n pààlà pẹ̀lú Sudan náà. So Yemen yẹn, ibi tí Yorùbá ti wá, ó ṣe bèèrè kí ló ń jẹ́ Yorùbá. Ká máa gbé kíní kiri, máa ṣe kíní láìsí thorough research. So ẹ má sọ èmi di àfá onítẹ̀fsílẹ̀ àfá bí ẹ̀ẹ̀kan máa pàtàn nígbà tí wọ́n fẹ́ bí Ànábì Ìsá 700,000 èèyàn ní ọmọ ni wọ́n bí lóòjọ́ wọ́n ń pa wọ́n. Èmi èso kódà inú tafsir Ibn Kathir, ẹ̀gbà tí ó sọ̀rọ̀ Ànábì Ádámà bọ́lọ́ndà, ó ní ogun láti sánmà ẹsẹ̀ gùn wá sórí ilẹ̀ báyìí níbi tó gadé. Israiliyat lẹ́yìn ni, irọ́ ni. Ànábì kọ́ ló sọ, Al-Qur'ani kọ́ ló sọ bẹ́ẹ̀. Ànábì Ádámà wá gùn níye 70,000 feet àbí jù bẹ́ẹ̀ lọ. Ṣé sánmà sílẹ̀ ó di 70,000 feet ni?
Nípa ẹgbà tó lọ́wọ́ ní ibi tú ní ẹsẹ̀ tó gbé sí ilẹ̀ báyìí lásán máa ó kàn wálẹ̀ straight bẹ́ẹ̀ ni. Ṣe máa pé irú ìtàn kítàn tá à ń wí nìyẹn. So irú ẹ̀ tó bá wà nínú àwọn onítàfàsírù àágbọ̀n dànù. So kí ló ń jẹ́ Yorùbá? Kí ló orúkọ, níbo ló ti derive orúkọ Yorùbá? So àkọ́kọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, Ya'arubu bun Kahtan bun Yashijubu. Ya'arubu yẹn ní ibẹ̀ náà ti yọ Yorùbá, ibẹ̀ ni wọ́n ti yọ Arabu, because òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ sọ èdè Lárúbáwá tí wọ́n tó wà yìí. Ó ní Ya'rub bun Qahtan. Ya'rub bun Qahtan ọba ni, ó jọba ní Masa ní Yemen. Nígbà tó sì jọba, àwọn ìdílé Jùrùhùmù, àwọn ìran Jùrùhùmù jáde látara ẹ̀. Àwọn ni wọ́n padà lò ilẹ̀ Hijaz, Mecca. Àwọn Jùrùhùmù yẹn ni wọ́n lò. Inú àwọn ànẹ́bì tó jáde látara tí ẹ̀ ní Sálíù Sàmúdáwá, àwọn ìran Sàmúdáwá, Sálíù àti kíni ẹ̀yìn àwọn mẹ́ta, Uhudu àti Sàmúdù àti Sọ́líù, àwọn ìran Sàmúdáwá, àwọn tó jáde látara ẹni nínú ilẹ̀ Hijaz ń bẹ. Àwọn èyún ni wọ́n ń pè ní al-Arabul Akiha. So Ànábì Ibrahim tó bí Ismaila, Ànábì Ibrahim èyí ṣe Lárúbáwá, ará Iraq ni, ará Babylon ni. Ó ṣe ìjíra kọjá ni, ó ń bọ̀. Ìtàn tiẹ̀ Al-Qur'ani ti sọ fún wa. Ọlámẹ́ra lẹ́lẹ́ kíní, ọlámẹ́ra al-qamara bazigan qala hadha rabbi hadha akbaru.
Ọlọ́mọ àfálà.
Falamma afala qala inni la uhibbul afilin. Tani inni Muhajirun ila rabbi sayahdini. Ìjáde ńlé tó jáde ńlé nítorí pé ó tako bàbá rẹ̀. Àwọn èèyàn kan sì ní pé bàbá ẹ̀ gan kọ́,
Azara.
pé Azara yìí ṣe bàbá ẹ̀ gangan. Tọ́rọ Alkùránì máa ń lo àwọn alfáàsù kan, ibi tí Alkùránì bá ti lo àbí, ó yàtọ̀ sí ibi tó bá ti lo Abu, ó yàtọ̀ sí bá ti lo wálídù. So lọ́gọ̀ Alkùránì ni ẹ. So Kùránì ní àwọn ìsìláhàtù ẹ̀ tó máa ń lò. Tó bá lo Abu níbòmíì, yóò túnmọ̀ bàbá tó bíyàn ń gbà míì, yóò sì túnmọ̀ àbúrò bàbá àbẹ́ni tó súnmọ́ bàbá ẹ̀ níran nígbà míì. Tó bá lo wálídù, ẹni tó bí gangan nù ní. L'Al-Qur'an sọ pé ìsìkọ́lá lé àbí, kìí ṣe bàbá ẹ̀ tó bí gangan. Kò sọ pé ìsìkọ́lá lèwálìdì yìí.
Tuntun tó lè rí.
Ya abati, àbí kíni?
وإذ قال إبراهيم لأبيه آذر أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين.
Lima
وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض.
lọ́nu Suratu Maryam. Ya abati lima ta'budu ma la yanfa'uka wala yughnika,
يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا.
ma la yasma'u wala yubsiru wala Kò sọ pé yá wálìdí.
لم تعبد ما
Ẹ̀rí bí tálùkùránì ti sọ pé la taqul li walidayhi, man qala li walidayhi uffin lakuma, bàbá tó bí inú ni àti ìyá tó bí. Wálìdù ni ó gbé wá. Now ti Ibrahim ni ó kúrò ibi tí mo kàn sáré, mo sáré àbá ní ibi tí mo ń sáré lọ ní pé ó kúrò, ó kọjá Mẹ́sàrì.
Àyàbá ni.
Ọba tó bá Mẹ́sàrì ní Exus. Exus yẹn òun lọba tó jọba ní ilẹ̀ Mẹ́sàrì nílẹ̀ Egypt ń jọ náà. Òun ní máa rí gbogbo èròbìnrin sójú tóbìnrin tó bá yáyì. Òun ló wá rí wípé Sáárà rí pẹ̀lú Ibrahim pé ah, wọ́n fẹ́ kọjá, ah, ẹ dè obìnrin yẹn mọ́lẹ̀, ẹ má jò lọ. Ok, irú obìnrin báwo lẹ́sẹ̀ Ànábì Ibrahim fi sọ pé àbúrò òun ni, kìí ṣe torí ìyàwó níyàwó lòun máa ń gbà. Ok, ṣé Ànábì Ibrahim parọ́ náà ni? Àní àà kò parọ́, wọ́n tàn òun pẹ̀lú Sáárà tún tàn. So tó bá pè lábúrò rẹ̀ bẹ́ẹ̀ ni, tó bá pè ìyàwó rẹ̀ dédé ni, kò sí rọ́nú ẹ̀.
Bẹ́ẹ̀. Allahu Akbar.
So torí pé ànẹ́bì kan àní kẹfín ẹ̀ pẹ̀lú rọ́.
Láíláí.
حياكم الله.
So àwọn wọ̀nyí wọ́n gbà tó wá kọjá tó filẹ̀ ló fi fún un ní Hajar. Wọ́n nígbà táwọn èèyàn ò ṣe Hajara ló bí Ismail ibi tí mo ń lọ nù.
Bẹ́ẹ̀ ni. Ọmọ sáré.
Ọmọ Masari Egyptian ni ya Ismail, Iraki ni ya ni bàbá Ismailu àti bàbá Isiaka. So nígbà tán bí Ismailu tọ́lọ̀ ń fi rẹ̀ lẹ́kún, tínú ilé ò fẹ́ rọgbọ mọ́, sẹ́mọ̀ owú ti dé pẹ̀lú Isiaka tó ń ṣẹ̀ṣẹ̀ dàgbọ́n bí tí ẹ̀yìn tọ̀hún sì ti dàgbà jù lọ, Ismaila ti jù lọ. So bó ṣe rí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ pé àgbàlagbà tó tún á fàgbà bímọ. So ìfẹ́ tó ń kó àwọn méjèèjì papọ̀, tó ń kó tó kó tó ní sí wọn, àti èyí tó kọ́kọ́ jẹ́ bàkúrà ẹ̀ tó jákọ́ bí tó sì jọmọ ìyàwó, ara ìyálé tó ṣe kí ní ò fẹ́ gbà á mọ́.
Ó sì jọmọ ìyáálé.
Ẹgbẹ́ ọmọ yìí àti ọmọ tèmi wọn ní jíjọ wà nulé o, a lè jọ máa gbélé pẹ̀lú ìyá yìí àtọmọ tóun àtòun káwọn jọ máa gbélé. Ló fàtà níbi Ibrahim fi mú jáde. So ìmújáde tó mú jáde ló mú lọ sí Ardul Hijaz ń bẹ ní Maka, torí pé Maka ní àrìnkọjá ni àwọn jùrúmù tí wọ́n lò, àwọn tí lò bẹ̀, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan, kìí ṣe pé wọ́n sì ń lò bẹ̀, wọ́n ń gbà kọjá lọ sí Sham lọ ṣòwò. Rihlatu sayf, rihlatu shita'i wa sayf. So wọ́n á di pé ó wà ń bẹ̀, ìwà ń bẹ̀ tó wà ń bẹ̀ ní tó mú lọ bẹ̀ ló fi ní pé inni askantu min zurriyyati biwadin ghairi zi zar'in inda baytikal muharram.
ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Àmọ́ bẹ́ àwọn jùrùmù yẹn tí wọ́n ti lọ bẹ̀, àwọn ìran kan ni wọ́n jùrùmù yìí wọ́n pa àwọn wà nú ẹni tó kọ́ Kàábà lẹ́yìn ìgbà tá Nábì Ádámà lọ bẹ̀ tí ó kọ́ Kàábà síbẹ̀, táwọn màláíkà ti lọ bẹ̀ tí wọ́n kọ́ Kàábà ká Nábì Ádámà tó dé, toró ń ṣe déédéé Baitul Ma'mur. Ló fi ń pé banal bayta khalqun Wa baytul ilahi mada dahari min sabiqin yukramu. Malaikatun Adamun thumma Shisu Khalilun Amaliqatun Jurhumu Qusayyun Quraishun wa Najlu Zubairin wa Hajjaju min ba'dihim yu'lamu. Àwọn méje tó kọ́ Káàbà nù.
Yàkàlá ìrèémù yìí mẹ́mẹ́.
Jùrùhúmù yìí wà ń bẹ̀. Àwọn Jùrùhúmù yẹn níjọ níran tó kọ́kọ́ lò bẹ̀, àwọn ni al-Arabul Akha, torí pé awwalu man nataqa bil arabiyya Ya'rub bin Qahtan. Ẹgbà tí Ismail dé, wọ́n gbé síbẹ̀, wọ́n àti yẹ́ ṣé wọ́n kò sí èèyàn bẹ̀ ni? Ọ̀gangan bí tó gbé sí ni ìzíbà wa'ana li Ibrahim makana al-bayt, ibi tí kọ́mpásì Ọlọ́run ló darí ẹ̀ lọ sí pé ibi tó máa lọ́nu ni. Ló fi ń ṣàdúrà yìí pé inda baytikal muharram, toró mọ̀ yìí pé kò ìkọ́ bẹ́ẹ̀tù ń jóná, àmọ́ mọ̀ yìí pé ibi tí bẹ́ẹ̀tù ní wà nù ni. So Ismaila yìí ló wá bí òun ló padà dàgbà, ó fẹ́ yàwó. Níbo ni ìyàwó ẹ̀ ti wá? Ṣe bí nínú ìran Jùrùhùmù ló fẹ́? Obìnrin ìran Jùrùhùmíyà ni ìyàwó rẹ̀ tó kọ́kọ́ fẹ́. Ìyàwó tó sì kọ́kọ́ fẹ́ yìí, nígbàtí bàbá ẹ̀ wá wò, Ànábì Ibrahim wá tó wá bẹ̀ wọ́n wò, kò bá ń lé,
Ìyàwó lọ́ba.
ìyàwó ló bá. Ọkọ ẹ̀ ń kọ́, olólókó ọdẹ, ó lọ wá nǹkan táwọn ó jẹ. Ìyàwó kò ṣàlejò, kò ṣe kẹ́pẹ́ fúrú kan, kò ṣe anything.
Ìyàwó bá change
Láì pé irú òlélé eléyìí ò lè nǹkan rí ò ní jáde látàrí lè fìrásà ẹ̀. Lọ bá sọ fún yín pé tọ́kọ ẹ bá dé, sọ fún yín pé bàbá kan wà o, báyìí báyìí bàbá òun ti rí o. Kó wá sọ fún yín pé ẹnu ọ̀nà ilé rẹ̀ yóò dá,
ó change ẹ̀.
kó change ẹ̀, kó pààrọ̀ ẹ̀.
Ìní ẹ̀.
Pé àtàbátù béètì ẹ̀, ẹni pé kí ní frémù lé ẹnu ọ̀nà, frémù ẹnu ọ̀nà lé, ilẹ̀kùn àbáwọlé, kó change ẹ̀.
Ó change ẹ̀.
Òun ó jíṣẹ́ fún bàbá lọ. Ìgbà tó dé, ọ̀yàwó jíṣẹ́, bàbá kan wá bí báyìí báyìí lórí arúgbó báyìí ní kíní, ó sì dé ó béèrè rẹ̀. In tó rán òun kalẹ̀ fún ẹni pé ó sọ pé ẹnu ọ̀nà ilé yóò àwọn olóhun ti gbọ́n tó wíyẹ. Ló bá kọ ìyún ni, ìyẹn ò bímọ fún. Ó wá fẹ́ mi, Jùrùhùmíyà mi náà ló tún fẹ́. Ìgbà tí bàbá ó padà dé tó rí yẹn tó dé, kò tún bọ́kọ ńlé, kò bọ́mọ rẹ̀ ńlé, ló bá bá obìnrin yìí, aráàbò ni olóhun ìyàwó, baálé rẹ̀ ń kọ́, ó ní ó lọ jáde lọ. Òun bá ṣe pẹ́pẹ́ ń fúrú, ó sáré lọ, ó bomi, ó ṣe kíní, ó tọ́jú bàbá. Tó èmi ń lọ, tí tó bá dé sọ fún wípé bílẹ̀kùn fẹ́rẹ́mù ilé ẹ̀ ṣe wà yìí, àbáwọlé rẹ̀ ó dá o, kó fi ilẹ̀ kó má pààrọ̀ rẹ̀. So Jùrùmíyà yìí ló bímọ fún ọmọ 11 àbí 12 ló bí. Àwọn 11 àti 12, àwọn ni wọ́n di Kọ̀báìlú Arab. So àwọn yẹn látọ̀dọ̀ yẹn, ìtorí pé Jùrùmíyà yẹn Àrọ̀bíyà lòun, Ismaila kìí ṣe Arab, náà fi ń pè ìran yẹn ní al-Arabul Musta'ariba, àwọn Lárúbáwá tó di Lárúbáwá, torí pé ìyá tó bí Àdínáni tó bí gbogbo wọn lọ bẹ́ẹ̀ tó fi wá dórí Ànábì Lárúbáwá ni.
So Yarubu yẹn, ibẹ̀ ni Yorùbá ti jáde nílẹ̀ Yemen, torí pé ẹja ni wọ́n ń pa. Ará Yemen, ẹja ni wọ́n sábà pa, etí odò ni wọ́n wà. Ẹja tí wọ́n ń pa ní ló sún wọn káàkiri, ni wọ́n fi lọ East Africa, ètè tí Africa, East Africa yìí náà fi pọ̀ lọ East Africa, náà fi wọ East Africa. East Africa tí àwọn ará Yamani Lárúbáwá wọ̀ ló bí èdè Swahili.
Hayakumullah.
So èdè Sawahil, èdè Lárúbáwá ló ń jẹ́ Sawahil, coastland àbí kí lẹ́ ń pè, òun ni Sawahil. So bá ṣe ń fọ́n ká ní ẹ̀tàn dé kíní tí wọ́n dé èdè Sawahil yẹn ẹ̀ títí dọ̀lá lẹ́ máa bá almost about 70% yẹ Arabic. Arabic purely. Èyí tí wọ́n ń pè mualimu lédè Lárúbá ni wọ́n ń pè, wọ́n fi ń pè Tanzania Nyerere ní mualimu. Kí náà ń pè mualimu ní Lárúbá? Teacher. Teacher náà ni wọ́n ní èdè Swahili, teacher ni ó pè mualimu tí ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni tẹ bá rí àwọn èdè míì tí ó bá jáde nínú àwọn èdè wọn, tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹni tó bá gbọ́ Lárúbá ni ó máa píkì àwọn, ni ó máa píkì pé Arabic lélẹ́yìí tí wọ́n lú rárá. So àwọn tó kọjá sí láti bí tí odò kan máa wé odò kiri, làwọn tó kọjá sí tí odò Nile, odò Nile tí wọ́n fi sọ̀kalẹ̀ lọ, tán fi désàlẹ̀ ní Aswan, tí wọ́n fi ń jẹ́ Núbà, ìran kan ni tó jáde, dóò náà jáde láti Yaman. So tàwọn tápà tó di Nupe, Núbà náà wọ́n ń pè Nupe. So táwọn èyí ń bá kọ́ wípé kíní kìí ṣe ń gbà tí wọ́n dé ibi tí wọ́n wà ní ìsìn ní Niger State, Nupe ibẹ̀ ló wá bí Yorùbá, ibi tí so ẹ̀yin ò kí níbo ní gbogbo kálukú wà tí wọ́n sọ̀rọ̀ sáwọn eléyìí.
Allahu Akbar.
Ẹni tó kọ kalẹ̀, ó kọ níwèé ni, ẹ lọ wá. Ó pè ní How Yoruba People Originated from Nupe. Ìwé ni, ìwé ìtàn ni, ó dẹ̀ kọ síbẹ̀, ó sì fà àwọn fact ẹ̀ síbẹ̀. Ó tún wá rí fà sáwọn òpìtàn Yorùbá gẹ́gẹ́ bí Professor Saburi Biobaku àti Professor Sowande àbí kí ni wọ́n pè ẹ́, gbogbo àwọn wọn ni ẹnìkan kan ò ṣe ẹ. Professor Saburi Biobaku, òun cite Professor Saburi Biobaku wípé ó kún pẹ̀lú wípé Nupe ni àwọn ti wá, Nupe ni Yorùbá ti dìde. So ẹ̀yìn Ṣówándé náà, ó cite Ṣówándé, ó cite Àjàyí, Ayọ̀ Àjàyí àbí historian, ó cite ẹ̀ pé gbogbo àwọn eléyìí reference, ó cite reference wípé wọ́n kún, wọ́n gbà wípé Nupe l'origin ní Yorùbá. So tẹ́mi bá wá ń sọ̀rọ̀ nísìn, kí lábọ̀rọ̀ wá máa takò èmi pé kémi má sọ̀rọ̀? So ṣé bí diversity by diversity àbí various theory nínú history Yorùbá bó ṣe wá yẹn ló dáa, àbí kí Yorùbá jókòó kẹ́ yọ fiction kúrò, kẹ́ yọ mythology kúrò, kẹ́ mú original? Otherwise, pẹ̀lú mythology yẹn làwọn tó bá fẹ́ wọlé máa sọ ọ̀rọ̀ míì sí, wọ́n á dẹ̀ máa rí gbé wọlé. Ẹ wá ní dispute yẹn, ẹ lọ bá wọn yẹn jà. Èmi tí mo sọ pé ilẹ̀ ibìkan yìí ṣe ilẹ̀ Yorùbá, ṣé mi ni mo wá fẹ́? So empire Yorùbá dà, empire Ọ̀yọ́ dà? Wọ́n ọmọ kan tó ń pè lẹ́ empire ni. Òyìnbó gbọ́tàn Yorùbá, kò sí mọ́ Yorùbá nù kankan títí tó òyìnbó fi wọ Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ni, Àwọn ìtàn àwọn empire tó rinlẹ̀ láyé, tó wọlẹ̀, tó ṣe láyé ní gbogbo West Africa yìí. Songhai Empire, gbogbo ayé ló mọ̀, gbogbo ìtàn ló kọ kalẹ̀. Songhai, Mamlakatu Songhai, Songhai Empire, then Mali Empire, Borno Empire, Ghana Empire. Imtidadu wọn wọ́n Ghana Empire láti gbogbo Borno lọ títí tó fi dé Ivory Coast. Embolo Empire Aláàfin ti bẹ̀rẹ̀, níbo ló dé? Empire Ọ̀yọ́ Empire. Samuel Johnson ló kọ́kọ́ sọ̀rọ̀ Ọ̀yọ́ Empire, kò sínú tàn. Mali Empire ó gbajúmọ̀ tó yẹ pé inú ọba tí Mali Empire produce ní Mansa Musa, the richest man in the whole universe, tó worth $800 billion, àbí trillion, more than that, ní owó tó ní. Ó rìn lọ Mọ́kà ni, ó kó èèyàn lọ, ó sì kó góòlù dání lọ ni.
أبقاكم الله.
So àwọn orúkọ ni ẹ sọ empire Ọ̀yọ́, níbo ló ti bẹ̀rẹ̀, níbo ló parí sí? Ká máa sọ pé Yorùbá, máàpù Yorùbá lọ, ó dé Benin, ó dé Ghana, ó dé Ivory Coast. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni. Yes. Yes. Gbogbo Yorùbá tó wà nínú Benin ń bẹ̀ lájàṣẹ́, gbogbo wọn ni wọ́n níbi tí wọ́n ti wá. Àwọn tó wá láti Ìjẹ̀bú wà, àwọn tó wá láti Ìlọrin wà, tí wọ́n padà tẹ̀dó síbẹ̀ tí wọ́n dọmọ Benin. Wọ́n ṣòwò lọ ni. Àwọn tó lọ Ivory Coast, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ìjìgbò ni wọ́n, kálukú wọn ló mọ́lé. Rárá. So ilẹ̀ Jùlá, ilẹ̀ Jùlá nílẹ̀ Ivory Coast, èdè Jùlá ni wọ́n ń sọ láwọn tó nílẹ̀. Sierra Leone dẹ̀ ní tẹ́ bá ń lọ Sierra Leone pé kìíní kan, àwọn tán kó lẹ́rú láti Nàìjíríà ń bí, láti ilẹ̀ Yorùbá ń bí, tí wọ́n ń kó wọn lẹ́rú lọ sí Brazil, tí wọ́n ń kó wọn lẹ́rú lọ sí Amẹ́ríkà, tí ogun ẹ má kó ẹrú mọ́ tó dé bá wọn, tí wọ́n ti kó wọn sínú ọkọ̀, tí wọ́n dà wọ́n lẹ̀ ní Freetown. Àwọn nìran ẹkú. Àwọn ìran ẹkú. Ṣe ẹ̀mọ̀ pé Yorùbá ló wá ẹ̀ka àsán ẹkú kìíní o, náà fi ń pè wọ́n níran ẹkú. So àwọn yẹn wọ́n dàgbà síbẹ̀, wọ́n dibẹ̀ ní tí wọ́n ń ṣe kìíní wọn. Àwọn míì padà wálé. Inú àwọn tó padà wálé ni Ajayi Crowther. Inú àwọn tó padà wálé ni Samuel Johnson yìí. Ọmọ ẹrú ni wọ́n. So ṣé ilẹ̀ Yorùbá ló débẹ̀ ni, àbí wọn àwọn tán kó lọ tí wọ́n kàn dà wọ́n síbẹ̀? Wọ́n bá sì ń sọ pé ilẹ̀ àwọn dé Brazil, Empire Ọ̀yọ́ ò dé Brazil, torí àwọn ẹrú tán kó lọ Brazil làwọn èèyàn ní náà tí wọ́n kó wọn lọ sóko òrèké tí wọ́n lọ ṣiṣẹ́. So ká má wàá ṣe kí ní pé ẹ dákẹ́ o, ẹ má sọ̀rọ̀ Yorùbá o. Ah, sacred ni, ṣé nǹkan èèwọ̀ ni? So nǹkan tá à ń sọ yìí, ṣé kìí ṣe mímọ̀ ni? So báwo la ṣe fẹ́ dákẹ́ lórí mímọ̀? Báwo la ṣe fẹ́ gba ustura àwọn mythology tí ó lọ, myth tẹ́sìn wá sì sọ pé ká kọ́ kalẹ̀ ká má. So tàbá pé ókè ẹ̀yìn kíní èyí tí kílẹ̀ ń pè, ká má lọ, ká má ya, ká má ṣe. Ẹni tó bá fẹ́ ya kó lọ ya. But nǹkan tá ń sọ fún yín ni wípé Tí Yorùbá gbọ́dọ̀ jókòó rórí. Gbogbo àwọn tó ń pariwo ẹ̀yà ẹ lọ, ẹ lọ, kí Yorùbá lọ Oòduà Nation kíníkan, mo sọ fún yín pé ọ̀tá Yorùbá ni wọ́n. Ení ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé ẹlòmíì politics ni, politician, àwọn politician, àwọn failure, àwọn tó ti fail, tí wọ́n ní tí wọ́n wọ́ ti anything nínú ìbò. Owó dẹ̀ ti pọ̀, owó ti wà ń ta lọ́wọ́ wọn rẹpẹtẹ. So wọ́n sponsor àwọn èèyàn pé ẹ dàrú, ẹ dà gbogbo ẹ̀rú. Ṣé bí kan nú wọn nínú àwọn politician yìí ló ń sọ wípé àwọn Fúlàní Usman Dan Fodio Empire ni wọ́n fẹ́ gbé dẹ́kọ̀ọ́. Mi ò ní dárúkọ ẹ̀, but ẹ mọ̀ ẹlẹ́nu wérewère kan báyìí ni. Politician ni. Gbé ẹnìkan tó ní skọ́skọ́ lórí báyìí lòun. So kò mọ̀ nǹkan tó ń sọ. Irú ẹ̀ ó tún ń sọ̀rọ̀ sọ̀rọ̀ Ìsìláàmù. Wọ́n sọ pé àwọn kan ṣíà súnní. Kí ni wọ́n mọ̀ ń pa ṣíà? Kí ló mọ̀ ń pa súnní? Kí n tiẹ̀? Èyí ṣe mùsùlùmí. Àwọn ẹ̀yẹn náà ń sọ wípé Nàìjíríà zoo ni, kìíní kan, ókè zoo ni. Zoo ọ̀hún, òun ló bí ẹ, òun ló fún ẹ lóúnjẹ, òun ló tọ́ ẹ lẹ́kọ̀ọ́, ibẹ̀ ló ti rówó, ibẹ̀ ló ti náwó nínú zoo tó wà. Ká dẹ̀ má play into their hands. Òun lèmi, òun ni mo sọ. So ọ̀rọ̀ tí mo ń sọ yìí yóò sì ṣẹ́kù ilal abad.
الله يعصمك من الناس.
Sayazkuruni qawmi idha jadda jadduhum wa fi laylati adh-dhalma'i yuftaqadu al-badru. Sayazkuruni qawmi idha jadda jadduhum. Tí wàhálà bá mú wọn dọ́rùn tán pátá, wọ́n á rántí ọ̀rọ̀ tí mo ń sọ yìí.
وفي ليلة ما.
Wa fi laylati adh-dhalma'i, tó bá di lálẹ́ tó kùnkùn bá ṣe birikiti tó tí ó sí oṣù ń ta, tí ó sóṣùpá ń ta, ìjọ náà láàmọ̀ yìí pé kò sóṣùpá.
قال الله بقاءكم.
آمين يا رب العالمين.
آمين.
Nínú COVID tó kọjá lọ yìí, ẹ̀yin Yorùbá lẹ jáde l'Ékòó yìí. EndSARS, EndSARS, EndSARS. Ẹ ò lọ́yìn tọ́lọ́pàá ṣe dà. Èmi èyí tí ẹ, èmi pẹ̀lú wọn, mi tí ẹ fẹ́ ní ẹ̀ mi kì í fẹ́ ní encounter kankan pẹ̀lú wọn. Àwọn tó dá wà ń bẹ̀ o, ọlọ́pàá dáadáa. But ọlọ́pàá Nàìjíríà ó bàjẹ́ débi wípé tàbá máa wá ẹni, tàbá máa ráwọn tó dá bóyá 10%.
Yá farabalẹ̀.
So EndSARS, EndSARS, apariwo ẹ̀. Kò sẹ́ni tó ní kán má protest tí wọ́n bá rí nǹkan tí ó tẹ́ lọ́rùn. Democracy la wà. So protest, èèyàn lè protest, but kò sí protest kan ní advanced country tí wọ́n fi bà nǹkan jẹ́. So abọ́ta, ẹ wo gbogbo nǹkan tí wọ́n bọ́, tí wọ́n ṣe. So tí ìwọ tó ń support pé kọ́lọ́pàá kúrò ń ta, kọ́lọ́pàá ṣe kíní, a já sí pé criminal ni.
Bí wọ́n ṣe burú tí wọ́n dá yẹn, ẹnu pé wọ́n ti ẹ̀wà ń ta yóò kọ́ bu aburú àti wà bàjẹ́ díẹ̀. But infilatul am, kí gbogbo ẹ̀ kó má sí security mọ́, kí gbogbo ẹ̀ kàn dojúrú, kó bọ́ sí anarchy. Lè tó yá sí pé fátírà yẹn, ẹ wo bùká, ẹ wo iṣẹ́ àìmọye àwọn tí wọ́n ṣiṣẹ́ ogun wọn, tí wọ́n lọ dáná sun gbogbo nǹkan wọn, tí wọ́n bà nǹkan jẹ́. Ṣé SARS làwọn yẹn ni? Ókè, gbogbo nǹkan tó wà l'Ékòó yìí tí Èkó lè fi ṣe fáàrí, tẹ́kò jẹ́ kan nínú ilẹ̀ Yorùbá, àbí tẹ́ bá sọ pé Èkó yóò sí nínú ilẹ̀ Yorùbá mọ́. Monument tí ó ṣe, tí ó sí ìlú mi, kò sí state mi, ṣé àwọn èèyàn ò envy yín? So wọ́n dẹ̀ ń lò yín, àwọn Ìgbò ń lò yín wípé ẹ bàjẹ́, ó yẹ kún wọn, IPOB wọ́n fẹ́ lọ, so kí Yorùbá náà máa lọ. Ṣé ẹ mọ̀ pé Ìgbò ń tàn yín? Ìyà tí Ìgbò fẹ́ gbẹ̀san lára yín, òun lẹ́ ń kó sí yẹn.
La ilaha illallah.
Èyí tí Ìgbò fẹ́ gbẹ̀san lára yín, tẹ́ ẹ̀ jókòó kẹ́ ronú. So tí Ìgbò lóun fẹ́ lọ, wọ́n gbé IPOB wọn kalẹ̀, wọ́n ṣe kí ṣé nǹkan rí ń jọ àkọ́kọ́ tí region wà kóyìnbó tó lọ, kí a tó gbòmìnira, àtìgbà tá gbòmìnira tán. Ṣe bí gbogbo kálukú ilẹ̀ Yorùbá yìí, Awólọ́wọ̀ ó béèrè fún wípé kí region kọ̀ọ̀kan dúró, kí ó ní autonomy tiẹ̀. Òyìnbó dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín, ó sì gbé kalẹ̀, north dúró, region ẹ̀ẹ̀kan wà ní kíní ni. So north ní nǹkan tó ń ṣe, owó tó bá pa, owó tó ṣe ló fi ń develop state ẹ̀, ló fi ń develop region ẹ̀. Ní west ń bí, owó tí Western Region bá pa, ó fi develop Western Region. Wọ́n lè lọ yáwó, wọ́n lè lọ gbowó ń ta, wọ́n lè lọ negotiate ń ta gẹ́gẹ́ bí region. Kí ni Ìgbò ṣe fún Yorùbá nígbà tí wọ́n dìbò tán? Tó yẹ pé kò sí gẹ́gẹ́ bí parliamentary system, kò sí clear cut victory fún party kankan, àfi kí wọ́n májì papọ̀ lẹ́fi lè ní majority nínú house, nínú parliament. Kí làdéhùn láàrin Awólọ́wọ̀ àti Zik? Tó yẹ pé àwọn ni wọ́n fẹ́ kárí, àwọn ni first, second. Zik papọ̀ mọ́ Haúsá. Ẹ dákun, ìṣe wo ló ń da Ìgbò papọ̀ mọ́ Haúsá tẹ́lẹ̀ wá látẹ̀yìn? Yorùbá pẹ̀lú Haúsá yìí láti ìjọ ń bọ̀ dáadáa dáadáa. Haúsá ló ń jobì, Yorùbá ló ń gbìn.
حياكم الله.
So gbogbo ilẹ̀ Yorùbá yìí, kò síbi tẹ́ẹ̀sí rí Sábóngèrì táúsá máa dúró tí wọ́n bá ń kọjá lọ sí Ghana, níbi wọ́n lọ ṣòwò, wọ́n fẹ́ lọ kó obì gbàǹjà, obì àbàtà mọ́ra wọn tí wọ́n lọ. Gbogbo àwa abágége yìí ní ọ̀pọ̀lọpọ̀ bí ààyè lókó obì. Ṣẹ́ẹ̀dì níbi rélùwé ń bẹ̀ ni wọ́n ti ń di obì tí rélùwé ń gbé lọ sí north. Bẹ́ẹ̀dé Ìbàdàn ẹ bá Sábó, Haúsá ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀dé Ṣàgámù ẹ bá Sábó, Haúsá ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀dé Kòyí, bẹ́ẹ̀dé kíní.
Abẹ́òkúta.
Ìlọrin, Ṣàngó, Ṣàngó.
So tó fi hàn yí pé kóyìnbó tó dé ní ìtajà rajà ló ti ń dà wá pọ̀. Sọ̀ṣẹ́rú ẹ̀ ló ń dà wọ́n pọ̀ pẹ̀lú Ìgbò. So ó sì tẹ́ Haúsá lọ́rùn kó bá Yorùbá ṣe ju kó bá Ìgbò ṣe lọ. Fáàtì là ń bára sọ. But kí ni Zik ṣe? Ó lọ papọ̀ mọ́ wọn, ó já Awólọ́wọ̀ jù sẹ́gbẹ̀ẹ́ kan, ó tàn, ó hàǹdì ẹ̀, òun sì lọ, wọ́n lọ ṣàláyànsì. So ó tẹ́wọ́ gba presidency yẹn tó yá sí pé ceremonial, ó sì tẹ́ lọ́rùn. With the hope yí pé àwọn Haúsá yìí ẹ̀ẹ̀kan náà làwọn máa override wọn níjọ́ náà lọ́hùn. Fíkra Ìgbò nù ni. Kò síran bàntún ayaka ẹjẹ́ ká àyà yẹn. Inna khalaqnakum min dhakarin wa untha
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Inna akramakum indallahi. Ọlọ́run ní khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban. Adáyín ní ìjọ nation, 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 wa qaba'ila, clans.
وقبائل لتعارفوا.
So kò sí ìran kan Islam fi kọ́ wáyé pé kò sí ṣáàbù kan tó gbọdọ̀ gbà wípé òun dáa ju ṣáàbù mi lọ. Lọ́ fi ní inna akramakum indallahi atqakum.
Ndaláyé àtìkà.
Ànábì sì sọ wípé laysa li'arabiyyin ala ajamiyyin fadlun wa laysa kullukum li Adam wa Adam min turab. Gbogbo wa ọ̀dọ̀ Ànábì Ádámà ni. Ádámà òun àtinú yẹ̀pẹ̀ ní, so kí ni fáàrí tó yẹ nìkan fẹ́ ṣe? But Islam bá tíọ́rì wípé ìran mi dáa ju tiẹ̀ lọ, Islam bá jẹ́ pé kò tiẹ̀ kọ́kọ́ lọ́nà, kò sì gbọ́dọ̀ sílẹ̀ mi mùsùlùmí. So Yorùbá ò gbọ́dọ̀ rí pé àwa èmi Yorùbá nìsín mo dáa ju Haúsá lọ, èmi Fúlàní mo dáa ju Yorùbá lọ, mo dáa ju Haúsá lọ, vice versa bẹ́ẹ̀. Tọ́lọ́run ló sọ pé ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum 'inda Allahi atqakum.
إن أكرمكم عند الله أتقاكم.
Ẹni tó ní iyì jù tó sì lápọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run, òun lẹni tó páyà Ọlọ́run.
أتقاكم. إن الله عليم خبير.
So theory superiority, either by color, by skin, by tribe, by clan, Islam wọ́n abolish ẹ̀ pátápátá. So Haúsá kan gbọ́dọ̀ lérò yìí pé àwa dájọ́ àwọn Yorùbá yìí lọ. Tó bá ṣe bẹ́ẹ̀ kìí ṣe mùsùlùmí. Tí Yorùbá kan bá believe pé bí Islam ti kọ́ wa, mùsùlùmí làwa, kí máa bá àwa mùsùlùmí ara wa sọ̀rọ̀. So àwọn tó kọ́kọ́ nírú ìran kọ̀ọ̀kan náà ló máa ń sábà fẹ́ ní ìkan ẹ̀yìn ní ayé Ànábì sallallahu alaihi wasallam, Amr ibn al-As, ó ń bú Bilal torí kó jẹ́ dúdú.
صلى الله عليه وسلم.
Nígbàtá Ànábì gbọ́, Ànábì ni, ah, ìwọ kò tí sí jàìlíyà, ò tí kúrò lára ẹ̀. So jàìlíyà yẹn, ignorance, àsìkò ignorance period kò ì kúrò lára ẹ̀. Ignorance period yẹn wọ́n kàn fi ṣe, wọ́n fi classify periodical era ni. So jàìlíyà nínú Islam kìí ṣe ìwà jàìlíyà yẹn nìkan so kìí ṣe bọ́. Tó bá ti ní ìwà naratul kọ̀bàlíyà lára, jàìlí ni ẹ́. Ìwà jàìlíyà ló ń hù. Naratul kọ̀bàlíyà kì ń sọ, òun ni kéèyàn máa wí pé ìran mi, mo kórìíra ìran báyìí, mo kórìíra ìran báyìí, mi fẹ́ rí ìran báyìí.
Racism.
Racism. So Islam abolish ẹ̀ pátápátá. Àwọn Yẹ̀húdí ṣe, Ọlọ́run fún wọn lésì nínú Al-Kùránì wípé wa qalatil yahudu wan nasara nahnu abna'ullahi wa ahibba'uhu.
قل فلم يعذبكم
قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والأرض وما بينهما وإليه المصير.
وقالت اليهود والنصارى نحن أبناء الله.
Àwọn Júù, àwọn Júù inú wọn Yẹ̀húdí, inú wọn Nasara, Judaism inú wọn bẹ̀lọ́wà ẹ̀sìn Yẹ̀húdí ni, ẹ̀sìn àwọn Júù ni, inú wọn Nasara, àwọn ẹ̀sìn Júù ni. Ìran Júù wọ́n ń pera wọn ní Sha'bullah il-Mukhtar, God choosing people, pé àwọn làyànfẹ́ Ọlọ́run, àwọn dájú gbogbo yòókù lọ. Àwọn ni wọ́n máa ń pe ẹni tí è bá ṣe ọmọ Ísírẹ́lì ní umẹ́mí umẹ́mí. Ẹni tí ó bá ń ṣe Júù, tí ó ń ṣe ìran Ísírẹ́lì, àwọn ó pè wọ́n ní umẹ́mí. Ẹ̀hùn Al-Kùránì sọ pé ókè umẹ́mí yẹn torí pé Lárúbáwá tí ó jẹ́ tánàbí jáde ń bẹ̀, àwọn umẹ́mí ni torí kìí ṣe ìran Ísírẹ́lì, so àwọn dájú bẹ́ẹ̀ lọ. Lọ́lọ́nà wa pé ó dáa bẹ́ẹ̀ ni, walladhi ba'asa fil ummiyina rasulan. Òun ló gbé jáde láti inú ìran tẹ́ ń pè ní umẹ̀mí yẹn, àwọn tí è ṣe ìran yín, ó gbójíṣẹ́ yẹn dìde nínú wọn. So wọ́n máa ń ṣe fáàrí ni àwọn Ọlọ́run fẹ́ràn jù, ọmọ Ànábì Ibrahim Ọlọ́run fẹ́ràn àwọn jù torí pé Ànábì pọ̀ tó jáde nínú wọn. Mọ̀tọ̀ ní fìtínà ni wọ́n. Ẹjọ́ wọn lọ́lọ́run rò fáá nínú Suratul Baqara. Ó kéré nínú súrà tí ò ní sorojọ́ wọn. Ọlọ́run wa ni qalatil yahudu wan nasara nahnu abna, ọmọ Ọlọ́run làwa, Ọlọ́run ò dẹ̀ ní jẹ ọmọ ẹ̀ ń yà, olólùfẹ́ ni.
والنصارى نحن أبناء الله وأحباؤه. قل
Ọlọ́run wa ní sọ fún wọn, ìwọ Ànábì,
فلم يعذبكم بذنوبكم
kí ló dé tọ́lọ́run ń fìyà jẹ yín pẹ̀lú ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀?
بل أنتم
Kí ló dé tí ẹ̀ ń kú tẹ́ bá jọmọ Ọlọ́run tó ń pa yín? Kí ló dé tó ń fi ààrùn ṣe yín? Kí ló dé tó ń fi àìrí ná àìrí lò tó ń fi jẹ yín yà? Kí ló dé tí yà ń jẹ yín káàkiri orílẹ̀ ayé? Yu'adhibukum bidhunubikum bal antum basharun. Ẹ̀dá lásán ni, mimma khuliq, mimman khalaqa, nínú àwọn ẹ̀dá ẹ̀ tó dá, sọ ẹ̀ yàtọ̀.
ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والأرض
Ọlọ́run àforí jẹni tó bá wùn, a sì jẹni tó bá wùn ń yà. Ṣe rí ọlá sánmà gbogbo bí supreme sánmà bó ti tó ní àtilẹ̀, Ọlọ́run lòun lòun ni, àti tó bá wà láàrin òun lòun ni, òun ò fún fún ẹnì kankan.
وما بينهما وإليه المصير.
So àjọlá lórí ilẹ̀, àjọ̀gá lórí ilẹ̀, ẹni tó bá wọ Ọlọ́run ló ń fún. Kò sí special, kò sí ìran kan wípé àwa yìí Ọlọ́run dá wa ká máa wá jọ̀gá ni. No, kò síbẹ̀. Èyún náà la mọ̀ la fi ń sọ pé ó ké ń gbàtẹ́ lódúdú adélé Ilé Ifẹ̀ tó ṣe kínní, ó sì bímọ méje, gbogbo ọmọ méjèèje ló lọ jọba kiri. Níbo náà ti ń rírú ẹ̀? Àwọn ibi tán lọ jọba sí yẹn wọn bá yẹn ń bẹ̀ ni. Ááyà yìí tọ́lọ́run sọ pé lillahi mulku sama, òun lọ tutil mulka man yasha, yutil mulka man yasha.
قل اللهم.
Mi ké Kùránì.
حياكم الله.
Yutil mulka man yasha, ẹni tó bá wùn ní fún lọ́lá, ẹni tó bá wùn ní ó fún lọ́lá, tí ó bá sì wùn kò ní fẹ́ lòmíì. So Ọlọ́run ni ó bi léèrè. So but àwa nísìn pẹ̀lú gbogbo agitation wa yìí àti gbogbo kìíní, à ń sọ fọ́lọ́run, à ń dọ́lọ́run lẹ́bi pé ó ṣe dá wa papọ̀ síbí. Design Ọlọ́run ni, kò ṣẹ̀yìn Ọlọ́run. Òyìnbó kan kọ́ ló design ẹ̀, bó ṣe wọ Ọlọ́run ni, bó ṣe fẹ́ ni. So ó sì ní hikima kan tọ́lọ́run fẹ́ lò pẹ̀lú kókó wa pọ̀. So a lè bá Ọlọ́run, a lè bá dúsẹ́rìn, a lè dá lẹ́bi pé ó ṣe kó wa papọ̀. Ok, Awólọ́wọ̀ lọ, Awólọ́wọ̀ ò ṣe kìíní. Zik Yíbò náà ló ń wí pé kò gbọ́dọ̀ sí restructuring, wọ́n abolish ẹ̀. Restructuring táwólọ́wọ̀ ń pariwo, Ìgbò ló sọ pé no, wọ́n gbọ́dọ̀ restructure. Ìgbò ló sọ pé kò gbọ́dọ̀ sí secession, pé ẹni tó bá secede kí wọ́n charge ẹ̀ fún treasonable felony. So àwa lọ, wọ́n wá ṣe ẹnu wípé Awólọ́wọ̀ wọ́n wí, wọ́n rí mọ́, wọ́n wò, wọ́n fín, wọ́n ṣọ̀fínfín tó pé bákan ó fẹ́ ṣe kú. Àwọn náà sọ fún Bàlá pé gbé ẹ lọ tì mọ́lé, treasonable felony ló fẹ́ ṣe, ó fẹ́ ṣe kú. Ó ń lọ kọ́ àwọn sọ́jà, ó ń kọ́ àwọn ọmọ lọ sí Ghana, wọ́n lọ kó, wọ́n fẹ́ ṣe sọ́jà wá láti wá tọ́pù government. Àwa máa ń gbàgbé ni. Ṣe bí yẹn lẹ Awólọ́wọ̀ lẹ́wọ̀n sí? Ok, secession yẹn ni làwọn kan fi lára wọn, kó má sí secession, kó má sí kìnnìkan. But ìgbà tí wọ́n rí Haúsá override bọ́n ṣe lérò, làwọn ọmọ wọn adẹ, wọ́n ṣe kú, wọ́n pa gbogbo àwọn èèyàn, wọ́n pa Yorùbá, wọ́n pa Haúsá. Ìgbò wo ni wọ́n pa? Ìgbò wo ni wọ́n pa? So wọ́n wá sì sídìí ọ̀hún, wọ́n fẹ́ sì sídìí yẹn ló bí Biafra. But wọ́n jagun Biafra, Awólọ́wọ̀ yìí náà ló sọ fáwọn gòwọ́nù yìí pé ìjọba àpapọ̀ yìí pé ẹ̀ ń bá àwọn èèyàn jà, ẹ̀ tún fún wọn lóúnjẹ. Níjọ́ lẹ́wìn ni wọn. Ṣẹ́rọ pé Ìgbò gbàgbé ẹni. Ẹ̀ẹ́n, so ìwọ ló ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá lẹ́ṣẹ́ kíní ọ̀dà.
So ńgbà IPOB, àìkòṣà IPOB tó ó fẹ́ sùsídì, ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀. Ńgbà tọ́wọ́ bá kò sá lọ. Ńgbà tọ́wọ́ bá Ojukwu kò sá lọ. So mú zọ́mọ̀ ẹ̀yin tẹ́ wá ń sọ pé tẹ́ ń pariwo Yorùbá Nation, kó dogun kó dogun, bí ó dogun kó dogun, bó dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Ta ló níyàwó ń lu yìí tó lọ́mọ ń bí? So ọmọ tiẹ̀, ọmọ ti kálukú, ọmọ aráàlú, ọmọ kìíní, àwọn ní kó máa forí fa. So àwọn padà dé, wọ́n wá padà ájókòó, wọ́n wá kọ́ ọmọ wọn wá. Nígbà tí gbogbo ẹ̀ bá dàrú, ṣó lè rọrùn bẹ́ẹ̀? Yíbò dẹ̀ lẹ̀mọ́ yín lẹ́gbẹ̀ẹ́, ó yá go on, ẹ máa ṣe lọ. Létà ẹ̀kọ́ tó bá di pẹ́ntùká, ẹ̀ẹ́kàn rí wọn pé wọ́n ó dojúkọ ẹ̀yin náà. Irú ìyà táwọn jẹ ní Biafra yẹn, ẹ̀yin náà tọ́ wò. So wọ́n wá ń tì yín nínú EndSARS, ó yá ẹ máa dáná sunlé, wọ́n dáná sun gbogbo dúkìá. Dúkìá tí wọ́n dáná sun yìí, ọ̀dọ̀ ọmọ Yorùbá lónìí. Nílẹ̀ Yorùbá, Yorùbá wá dáná sun nǹkan dúkìá Yorùbá nílẹ̀ Yorùbá. So ẹ̀ẹ̀dẹ̀ rórí. So àwọn tó ń ṣiṣẹ́ láwọn ilé iṣẹ́ yẹn tí wọ́n dáná sun àti tí wọ́n ṣe kíní, ṣé ẹbí èèyàn mélòó sáwọn yẹn ò lẹ́bí? Àwọn ṣọ́ọ̀bù oríṣiríṣi tẹ́lòmí gbogbo ìgbésí ayé ẹ̀ tó lọ ṣe wàhálà tó ṣe tó mọ̀ tó rajà síbẹ̀ tí wọ́n lù tí ẹ̀ tí wọ́n dáná sun tí wọ́n ṣe gbogbo ẹ̀, ṣé ẹlòmíì tí recover dì sìn? Nàìjíríà ò work, kò dá, ìwọ ló jẹ́ ó work, ìwọ àtèmi àti gbogbo wa ni ò jẹ́ ó work, ẹnìkan kan kọ́. Ta ló ń jẹ́ government? Ẹ fẹ́ dá nation lẹ̀ tí tó yá sí pé yín bẹ̀ law abiding citizen ló máa wà ń bẹ̀ ló ṣe kinní kan. Ta ló dì yín lọ́wọ́ mú nínú state kálukú kí kálukú wà law abiding? 1981, December 81 ni mo kọ́kọ́ jáde kúrò nílé tí mi ò sí, tí mo jáde kúrò lábẹ́ àkàtà bàbá mi, tí mo lọ Kánò, tí wọ́n ní kí n lọ Kánò. Ọdún yẹn náà, December 81 yẹn ni mo kọ́kọ́ kọjá Ìlọrin rí. Àmọ́ kí n tó lọ, mo kọ́kọ́ ya fọ́tò pé Kánò tí mo ń lọ yìí, báwo ni bí ó ti rí o. Mo á gbé fọ́tò àwọn Haúsá tó wà ń ṣẹ́ẹ̀dì lágége ń bì, òun ni mo gbé sójú, òun mo gbé sí ọpọlọ mi tí mo fi ń ya fọ́tò pé bíbẹ̀ ṣe máa rí rèé. Tí wọ́n bá dé ṣẹ́ẹ̀dì ńgbà náà, wọ́n ti ń di ẹrù kìíní, tẹ́ bá bá wọn, wọ́n tóbi kalẹ̀, wọ́n ṣe ẹ̀yìn, wọ́n jẹ́rìí ké kalẹ̀ ní gbogbo ẹ̀ tí eṣinṣin wọn máa kun fìrí tí tàbá kọjá ń bẹ̀ máa pé, ah, báwo ni àwọn ojú tí mo á fi wò ó nìyẹn. Lẹ́kọ̀ọ́ ń bí tẹ́ bá ń lọ bí mo lu ẹ ṣe ń kérò tó ń ṣe kínní, bó ṣe mo rò pé ó máa ibẹ̀ alùkojú Èkó yìí lọ. Training ni mo bá lọ. Mo dé Kánò lálẹ́ ẹjọ́ kejì. Ẹni tí ó kọ́kọ́ yà mí lẹ́nu náà ni pé mo rí iná street light lọ ṣùà tí ò sí l'Ékòó ń bí. Mo rí 1981 mo ń sọ yìí. Àwọn mọ́tò gbogbo sí traffic light ó wà káàkiri tí ò sí l'Ékòó, kò sí l'Ékòó ń bí nígbà náà.
Wọ́n wọ́n pé lálẹ́ gbogbo ẹ̀tàn tí wọ́n ti múná lọ ń gbogbo gbà yẹn lẹ́kọ̀ọ́ bí i ṣe NEPA pé mo á débẹ̀ ìjọ́ kìíní, ìjọ́ kejì, iná tanjú kalẹ̀ ní rokoṣo tí ó bí mo ṣe lérò pé ìlú yóò rí bẹ́ẹ̀ kọ́ ni ó rí. Ó di ìjọ́ kejì, ìjọ́ kẹta, Sábóngèrí mo lọ bẹ̀ torí ibẹ̀ ní ẹ̀yìn ibi tí máa lọ resume sí gẹ́gẹ́ bí tíṣà Ansarudin tó wà ní Sábóngèrí. Mo rí Sábóngèrí pé gbogbo ẹ̀ wà laid, well planned. Bàbá gba ọ̀nà kan, irú bẹ̀ díẹ̀ ló wà ní Èbúté Mẹ́ta. Ma rí gbogbo bẹ̀ wọ́n ṣe plan ẹni ẹ̀ ó lè kò síbi tó gbà tó ní jáde síbòmí. Níbi ìyẹn pé ta ló ṣe? Audu Bako ló ṣe nígbà tó wà ní gọ́fìnà. So mo á rí pé ok, ọ̀tọ̀ ni fọ́tò tí mo gbé sórí, ọ̀tọ̀ ni fọ́tò tí mo bá. Ok, mo ṣiṣẹ́, mo kúrò l'Ansarudeen, mo wá bọ́ sí ọ̀dà ministry, Kano State Ministry of Education. Mo ṣiṣẹ́ ní School for Arabic Studies. Mo á jẹ́ class teacher kan. Class teacher tí mo jẹ́ ní gbogbo parí oṣù, màá lọ sí ọ́fíìsì vice principal, màá lọ gba bursary allowance fáwọn ọmọ kíláàsì mi. Bẹ́ẹ̀ ni kíláàsì kọ̀ọ̀kan, teacher kọ̀ọ̀kan, class teacher yóò lọ gba bursary allowance fáwọn ọmọ kíláàsì ẹ̀. So gọ́ọ̀mẹ́ntì ló ń fún wọn láṣọ school, òun ló ń fún wọn níwèé, exercise book, gbogbo everything. Wọ́n tún fún wọn lówó lóṣooṣù. Àà nísàlẹ̀ lọ́dọ̀ wa, free education tá ń pariwo, e kò free báyìí. Tán bá yín pé free education, typical free education nìyẹn. Kò sí nǹkan kan tí ọmọ school ń fowó rà, yóò sì tún gbowó oṣù. So bí local government ẹ bá ṣe jìnnà sí oko tó ti wá àti kíní tó ti wá ní mileage owó ẹ̀. Ọmọ tó ń gbé Kano Municipal, owó ò tó yìí tó ń gbé Kazaure. Èmi ni mo voucher wà wájú mi. Ọmọ kọ̀ọ̀kan ní bá ti ń porúkọ wọn, number 1, number 2, bó ṣe wà ń register, bọ́n ṣe kọ́ kalẹ̀, wọ́n máa gbowó wọn, yóò sì máa sign síwájú. So mo wá rí differences láàrin pé ìyàtọ̀ pé níbẹ̀ wọ́n ń practicalize nǹkan tí wọ́n ń wí, èyí táwa ń wí nísàlẹ̀ ń bí ẹnu lásán la fi ń wí. Each student tó bá tún wá gain admission sí university, local government tiẹ̀ yóò san bursary allowance ẹ̀, state yóò san bursary allowance, federal ó tún wá san bursary allowance. Bẹ́ẹ̀ ni. Èyí tí mo witness, kìí ṣe pé witness, mo bá lò, mo bá rẹ́ lópin ìgbà tí mo fi ṣiṣẹ́ under ministry government, under government mo ti ṣiṣẹ́. So níbí báyìí, níjọ́ mo wọ secondary school, mo mọ owó tí wọ́n ń san, ní sanwó òwe, á sanwó dó níjọ́ náà kò tiẹ̀ sí under government, missionary school, mission school ni. So Nàìjíríà ìkan náà láìjọ wà. Ìyẹn ni ó jẹ́ ká bíra wa léèrè pé ok, ńgbàtà ní gọ́ọ̀mẹ́ntì Nàìjíríà bàjẹ́, ẹ wo títì kálukú, ibi tí mo fẹ́ fàyọ nìyẹn. Wọ́n bá bọ́ ta títì ní ìsìn, ṣé Yorùbá Nation, Odùduwà Nation ọ̀hún, níbi tí law ti wà abiding, láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú títì wa pẹ̀lú àwọn móòlù ẹ̀, kẹ̀kẹ́ mẹ́ríwá àti kìíní, èwo ló wà law abiding nínú wọn?
Ṣé àwọn Haúsá àti Fúlàní náà ní ká má wà law abiding bí? So Kánò tí mo mú lẹ́xámpù yìí, láàárọ̀ lójoojúmọ́ mo wá padà wá experience, mo wá rí wọ́n ń gun maṣíìnì, wọ́n ń gun Vespa nígbà náà, Honda, Suzuki, àwọn tó bá lọ kódà náà àwọn student mi, àwọn tó ń gbé maṣíìnì Suzuki wá, kódà ẹni tó ń gbé mọ́tò wá, student ni. Wọ́n bá rí mi tí a bá jáde báyìí, tán bá pàdé mi lójú kálukú bá tí wọ́n ta mọ́ kíní ni, wọ́n kàn yí akramakallahu, wọ́n lọ nínú mọ́tò wọn, ẹsẹ̀ lèmi fi ń rìn. So lórí machine yẹn wọ́n follow traffic law dójú ẹ̀.
Àwọn míì iná tàn báyìí ló kọjá.
Iná máa tàn báyìí, wọ́n máa dúró ni. Ẹ sọ fún mi lẹ́kọ̀ọ́ yìí, iná wo ló ń tàn tọ́kadà ń dúró, tí márúwá ń dúró, táwọn kórópè ní ń dúró, tí wọ́n ń follow traffic law?
Sí.
Ṣé nation ta fẹ́ lọ dálẹ̀ nìyẹn?
Ṣé nation ta fẹ́ lọ dálẹ̀ ní ẹjẹ́ farabalẹ̀?
Ta ni ò jẹ́ ó work?
Ta ni òjò ṣiṣẹ́?
Láwọn kìíní bá débí gbogbo àwọn tó ń ṣọ̀kadà ẹ̀, wọ́n wá láti north ni wọ́n ṣe kìíní, bọ́n ṣe bá wa tá ń lò ní. Bọ́n ṣe bá wa tá ń lò ní wọ́n ṣe ń lò bẹ́ẹ̀, wọ́n bí ẹnìkan rí ní Benin Republic ń bẹ̀
Ọ̀tá obìnrin lọ́pọ̀.
kó tayọ òfin ọlọ́pàá. Ọlọ́pàá ò ní kúrò lójú kan, yóò dúró báyìí ní fèrè ló fún fó wọn bíire kó má dúró. Oní mọ́tòsáìkù wọn tó ń kun ẹ̀yìn ọ̀kadà wọn ní kinní kan, gbogbo ẹ̀ traffic light yóò tàn red báyìí, gbogbo wọn dúró ní, kò sí èyí tó máa jáná.
Padà.
But níbí ẹ jẹ́ kí traffic light kódà kí traffic warder kó dá gbogbo mọ́tò dúró báyìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ẹ̀ gbá ọlọ́kadà míì tó yóò kàn sáré kọjá ní yóò ṣe tí ò ní obey traffic. Ọlọ́pàá tó dẹ̀ wà ń bẹ̀ rí kí ló ṣe fún LASTMA tó wà ń bẹ̀ ń rí kí ni wọ́n ṣe fún ibi tán bá ní kán má dúró, ibẹ̀ náà máa lọ dúró rẹpẹtẹ, wọ́n á kọ́ sí traffic. Ṣé nǹkan ta fẹ́ gbé kúrò ń bí yẹn, ṣé gbà yẹn ta bá kúrò la ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún ṣe? Kí ló ṣe tá jẹ́ ó ṣe ń bì? So ta ló ń da lọ́ọ̀rú? Ta ni ó abide pẹ̀lú law? Náà ẹ sọ fún mi. Ààrẹ ní bá a sọ tọ̀rọ̀. So àwọn òótọ́rọ̀ ṣe ni wọ́n á ń sọ, òun ló wá ń ta ẹlòmíì, ní ó wá ń dun ẹlòmíì náà pé kí n kúrò lórí ẹ̀, so kí n má sọ ọmọ.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى.
Ọlọ́run ti sọ pé kò bí Haúsá bá sọ pé òun lóore ju Yorùbá lọ, tó dẹ̀ jẹ́ Mùsùlùmí, adá pé Islam ò ṣiṣẹ́ lára ẹ̀. Ẹni Yorùbá náà ò lè sọ yí pé òun lóore ju ìran míì lọ.
Ọlọ́run ò wí bẹ́ẹ̀.
Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Al-Qur'ani ti wà ní tó ń sọ, tẹ̀fsírì mú tú fún yín.
حياكم الله.
Tún ká.
So Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ó lè sọ bẹ́ẹ̀ wípé ìran yóò dá kíní kan.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى.
Àwa Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbá ti ráwọn mọ́là lẹ́kọ̀ọ́ bí kíní kan wọ́n ní àwọn ọmọ eléwúrẹ́. Orúkọ tá àti ẹ̀gbọ́njú bá tí a máa ń pè wọ́n nù ní ọmọ eléwúrẹ́. Mo bá nù wọn ṣe kíláàsì rí. Àwọn ọmọ eléwúrẹ́, ọmọ alágùntàn, wípé kí léwúrẹ́ máa ń jẹ, á ní kókó, kókó lẹ́yìn. So àwọn náà sì jẹ́yìn ni. So a máa ń fi ṣàwàdà bẹ́ẹ̀ tán máa kálukú máa ń sọ. Ókè ọmọ eléwúrẹ́ kan. Àwọn náà wọ́n ní pé bèèrè banza. So wọ́n ní pé bèèrè gbogbo, wọ́n ní pé bèèrè àwa Yorùbá ni wọ́n ń pè ń bèèrè ni.
Bèrèbè banza, bèrèbè tí ò jámọ́ nǹkankan. So gbogbo nǹkan wọn ni wala talmizu wala talbazu bil wala talmizu anfusakum wala tanabazu bil alqab bisal ismul fusuq ba'da al iman.
يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم.
Ọlọ́run ní la yaskhar qawmun min qawmin, kí ìjọ kan, ìran kan kó má fi ìran kan ṣe yẹ̀yẹ́.
عسى أن يكونوا خيرا منهم.
Ó rọrùn, ó lè já sí wípé àwọn tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ yẹn lóore jù yín lọ.
ولا نساء من نساء.
Bẹ́ẹ̀ náà ni kóbìnrin má fobìnrin míì ẹgbẹ́ míì ṣe yẹ̀yẹ́.
عسى أن يكن خيرا منهن.
Ó rọrùn káwọn èyí nì náà kí wọ́n lóore jù àwọn tán fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ.
ولا تلمزوا أنفسكم.
Ẹ má ṣe ṣùtì ètè síra yín.
ولا تنابزوا بالألقاب.
Ẹ sì má fúnra yín láwọn nickname tí ò bọ́ sí, tí ò dá.
بئس الاسم الفسوق بعد الإيمان.
Ṣí ọ àwọn orúkọ tẹ́ ń fúnra yín ní lẹ́yìn ìgbà tẹ́ ti ní mẹ́nì tán, tẹ́ ti jẹ́ mùmínì.
ومن لم يتب فأولئك هم الظالمون.
Ẹni tí ó bá wá túbá fa ulaika humu zalimun, alábòsí láwọn wọn ni. Sọ̀ká máa kó sínú alábòsí láwọn èyí tá ń bára wa sọ yìí, tá sì ṣíra létí inú Ramadana yìí, òun ni yóò máa jẹ́ dùrúsù Ramadaniya. Nípa bẹ́ẹ̀, ọlọ́mọ́ka kúnnú alábòsí, má jẹ́ àhùwà alábòsí, má sì kà wá síbẹ̀, má ṣírò wa máa alábòsí. Ọlá al-Qur'an. Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا وفقنا إلى الحق وإلى طريق مستقيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط.